Gbogbo ọkàn pàdé. Jẹ́ ká rí ìyanu ńlá. A ó sì gbé ìwọ Ọlọ́run ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá èyí tó ṣe fún wa, fún àánú Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ààbò rẹ̀ lórí ayé wa pé Jésù ó ṣe o. Wọ́n tó pè nígbà tágbára ó ṣe o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Jésù ṣe. Ìwọ aláàánú mi ó máa ṣe. Olóore ọ̀fẹ́ ó ṣe o. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe. Pé ẹni mọ Ísírẹ́lì ó máa ṣe o. Ẹni mọ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ. Ẹni mọ Ísírẹ́lì á fi ìyìn fún ọ. Fún oore ńlá, fún àánú, fún ààbò rẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo. Oore gbogbo lórí ayé wa pé Jésù ṣe o. Ìwọ aláàánú mi ó máa ṣe o. Olóore ọ̀fẹ́ ayé mi ó ṣe. Let's begin to thank him and worship him and give that praise to him. Let's begin to adore him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa sẹ́. Jésù ṣe. Jésù á yìn ọ́. Jésù á fi ọpẹ́ fún ọ. Jésù á fi ìyìn fún ọ. Jésù á dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olórí ayé á gbé ọ ga o. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀ á yìn ọ́. Ọlọ́run ìwòsàn á fi ọpẹ́ fún ọ. Fún àánú rẹ ní gbogbo ọ̀nà lórí ayé wa. Fún oore ọ̀fẹ́ rẹ. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn fún Olódùmarè yìí. Ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi, olùpamọ́ wa, olùjí wa. Let's lift our voice and bless the Lord. Ẹ ká fi ọkàn wa yìn ín. Ẹ ká fi yìn fún ìyanu tó fi hàn lórí ayé wa. Ẹ ká yìn fún ìyanu tó fi hàn lórí ilé wa. Ẹ ká yìn fún ìyanu tó fi hàn lórí ọmọ, lórí ẹbí. Thank him, exalt him, magnify him, worship him. Exalt the Lord. Thank him for grace. Thank him for his love. Thank him for his goodness. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù á fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ. A fi ògo fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olùgbàlà ó ṣe. Olùgbàlà á dúpẹ́ lọ́wọ́ rẹ. Olùgbàlà á yìn ọ́ lógo. Let's exalt him. Let's magnify the Lord for grace of God in our life. Fún àánú Ọlọ́run lórí ayé wa. Ọba tó jẹ́ olùpamọ́ fún wa. Ọba tó jẹ́ olùjí, olùpèsè. Let's thank him. Let's give that honor to him. Olúwa, mo dúpẹ́ o fún oore rẹ lórí ayé mi. Olúwa, mo dúpẹ́ o fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Lord, I thank you for your grace, for your kindness, for your goodness in my life, for your faithfulness, for your word. Ọba tó pèsè, ọba tó jẹ́ ibi ìsádi fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. Bẹ́ẹ̀ kó fi ìyìn fún Olùgbàlà. Thank him for great love. Ẹ ká dúpẹ́ fún ààbò Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ààbò Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun tá a rí gbà o. Olúwa máa ṣe. Olúwa, mo fi ọpẹ́ fún ọ. Olúwa, mo fi ìyìn fún ọ. Olúwa, mo fi ọpẹ́ fún ọ. Olúwa, mo fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá pé Jésù ṣe o. Jésù ṣe o. Agbanilágbàtàn ó ṣe. Akóniyọ lọ́wọ́ ewu ó máa ṣe o. Ọlọ́wọ́ gbọgbọrọ ó ṣe o. Olùpèsè ayé mi ó máa ṣe. Olùgbàlà ayé mi ó máa ṣe o. Thank him, exalt him.
Magnify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ atóbijù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ Ọlọ́run ńlá tó wà pẹ̀lú wa. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dúró tì wá. Ọba tó ṣoore fún wa. Thank him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Bẹ́ẹ̀ ká tún dúpẹ́ oore gbogbo. Béèrè pé nínú ohun gbogbo pé ká máa dúpẹ́. Ó nínú ohun gbogbo ká máa dúpẹ́. Torí ó ní èyí ni ìfẹ́ Ọlọ́run fún wa nínú Jésù. This is the will of God in Christ Jesus. So let's lift our voice and bless him fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa, fún ìfẹ́ Ọlọ́run fún ayé ọmọ wa, fún ìfẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà wa. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ sẹ́. Ọlọ́run, mo yìn ọ́ fún ìfẹ́ rẹ lórí ayé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún ìfẹ́ rẹ lórí ilé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún ìfẹ́ rẹ ní gbogbo ọ̀nà mi. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run lórí ayé wa pé Jésù ṣó, olùgbàlà Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe. Ọba tó pa nípa tagbára gbé ọ̀gá fún ìfẹ́ rẹ nínú ayé wa. Jésù ṣe, ìfẹ́ rẹ ga. Jésù mà ṣe o. Olùgbàlà, yàn, àyàn, àyàn, àyàn fún oore ńlá ìwọ Ọlọ́run. Fún ìfẹ́ rẹ nínú ayé wa. Fún ìfẹ́ rẹ nínú ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìfẹ́ rẹ̀ ní gbogbo ọ̀nà. For the love of God, for the grace of God, for the strength of God. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa, fún ìfẹ́ Ọlọ́run fún ayé ọmọ wa, fún ìfẹ́ Ọlọ́run fún ilé wa sẹ́. Ẹ ká dúpẹ́. Jésù ṣeun fún ìfẹ́ rẹ̀ fún ayé mi, fún ìfẹ́ rẹ̀ fún ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun. Olùgbàlà, ó máa ṣe é. Olùgbàlà, yìn ọ́. Jésù, a dúpẹ́ fún ìfẹ́ rẹ fún ayé wa. Ìfẹ́ rẹ pọ̀, ìfẹ́ rẹ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́ fún ìfẹ́ rẹ. Ìfẹ́ rẹ tó pọ̀ lórí ayé wa. Thank him for that love. Thank him for that everlasting love of God for your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa sẹ́. Ìfẹ́ Ọlọ́run fún ayé ọmọ wa. Jésù ṣe. Olúwa, mo dúpẹ́ fún ìfẹ́ rẹ. Ìfẹ́ rẹ tó pọ̀ lórí ayé mi. Èyí tó fi ara rẹ̀ jì fún ọ. Èyí tó kú lórí igi àgbélébùú. Jésù ṣe. Ọlọ́run ò ṣe o. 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 Father, we thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe o fún oore rẹ lórí ayé wa. Àwa dúpẹ́ dúpẹ́, èmi fi ìyìn fún ọ. Èmi lẹ́ni tó dá sí dòní o. Fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Àwa dúpẹ́, àwa dúpẹ́ dúpẹ́, àwa fi ìyìn fún ọ. Àwa lẹ́ni tó dá sí dòní o. Fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Àwa dúpẹ́, àwa dúpẹ́ dúpẹ́, àwa fi ìyìn fún ọ. Wà lẹ́ni tó dá sí òní o. Fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà yẹn. Olùgbàlà O ṣé o, ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore Ọlọ́run lórí ayé wa. Ọba tí ò jẹ́ ó dàrú. Let's thank him for that grace of God concerning your life. Ẹ ká dúpẹ́, ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ohun tó ń fẹ́ nìyẹn. He want us to thank him. He want us to appreciate him. He want us to give that glory back to him. He want us to acknowledge him of his goodness in our life. So ìdí tá a fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn. You have a reason to thank him. And look at what he has done for you. That's what the Bible says, count your blessing. Let's count our blessing. Count our blessing. That song say, count your blessing. Ká ṣe ìṣirò oore Ọlọ́run nínú ayé wa. And you will see, you'll be surprised what the Lord has done for you. And you will see, you'll be surprised. Ohun tó Ọlọ́run ti ṣe, if you count it, you'll be surprised what the Lord has done for us. Olúwa ṣeun ṣeun, Father, o ṣeun ṣeun ṣeun. Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. Olúwa, Olúwa mi, orúkọ rẹ tí ní ìtò. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ tí ní ìtò. Olúwa, Olúwa mi ò, orúkọ rẹ tí ní ìtò. Olúwa, Olúwa, Olúwa mi, orúkọ rẹ tí ní ìtò. Orúkọ tí kú gbọ́ tó sá lọ. Orúkọ tí àrùn mú tó wọlẹ̀ pátápátá. Orúkọ Jésù, orúkọ Olúwa. Ibi ìsádi agbára ńlá. Ibi ààbò wa, bí ìrànlọ́wọ́ ayé wa ni. Orúkọ tó bá wa ṣe, tó gbà lọ́wọ́ ìyà. Ó yá, fọpẹ́ fún Ọlọ́run yìí. Lift your voice and thank the Lord. Orúkọ tó gbà wá lóhun gbogbo. Orúkọ rẹ tí ní ìtò. Olúwa, Olúwa, Olúwa mi. Orúkọ rẹ tí ní ìtò. Orúkọ rẹ sá tí ní. Óyá, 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 óyá. Orúkọ rẹ tí ní ìtò. Orúkọ rẹ tí ní ìtò, bàbá. Orúkọ rẹ tí ní ìtò. Ní gbogbo ayé ó ní iyì. Nínú àwọn ọ̀run, bàbá mi, orúkọ rẹ lágbára lórí ohun gbogbo. Orúkọ náà ni ó gbà wá ní àṣálẹ́ yìí. Orúkọ náà ni ó wo ayé rẹ sàn. Orúkọ ńlá, orúkọ Jésù. Kí gbogbo eékún tó wólẹ̀ lọ́wọ́lọ́wọ́. Orúkọ rẹ sá tí ní ìtò. Olúwa, Olúwa, Olúwa mi. Orúkọ rẹ tí ní ìtò. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, mo dúpẹ́ sá. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, torí ìwọ ní gbogbo yìí yẹ o. Ó ṣé o, Mẹ́sà, kábíyèsí, mo dúpẹ́. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Dúpẹ́ lọ́wọ́ bàbá, Sọ fún pé ó ṣeun o, sọ fún pé ó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pé ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún pé ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún pé ó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pé ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣe o. Jésù abániṣe. Ọba tí ò dojú tì àwọn tiẹ̀. Jésù ṣe o. Mo lóore oore ọ̀fẹ́ ẹlẹ́rù ni. Ọlọ́run òtítọ́, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó lóore ọ̀fẹ́ sẹ́, bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹlẹ́rù ni. Ọlọ́run òtítọ́, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ bàbá mímọ́ o. Lóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni. Ọlọ́run òtítọ́, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, dúpẹ́ ọba tó kó ọ yọ, dúpẹ́ ọba tó gbà ọ́, ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà. Jésù mà ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí pé Jésù ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o. Olóore ọ̀fẹ́ ayé mi ò ṣe o. Jésù aláàánú mi ò ṣe. Ọba tó gbà mí, ọba tí òjòjò tì ọ́, ọba tó jẹ́ ó jẹ́ ní àgbégbè. Let's lift our voice and appreciate the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi. Dúpẹ́ fún ìrìn, ẹ jẹ́ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Pé ibi tó bá dé yìí, ọba tí ó fún wa ní ìgbẹ̀yìn tó dáa, ọba tí ó fi ayọ̀ kàn ọ́. Lift your voice and appreciate him. Give that honor back to him. Lift your voice to God wherever you are. Let your praise belongs to him. Jẹ́ kí ọpẹ́ rẹ kó jẹ́ tiẹ̀. Let your praise belongs to God. Let your hallelujah for him. Jẹ́ kí ìyìn wa àtọpẹ́ kó jẹ́ ti Ọlọ́run láàárọ̀ yìí. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe. Ìwọ ló ń bá mi ṣe o. Ìwọ ló ń dúró tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Show your grateful heart. Show your that appreciation heart to God. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣé. Bàbá mi ò ṣé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa àti Olùgbàlà wa, ẹ ká sọ fún Ọlọ́run bá rí gbogbo mo ti ṣẹ̀ sí ọ. Ọlọ́run, dáríjì mí. Let's ask the Lord in any area that we have sinned against God, that God of heaven to forgive us all our sin. Ẹ ká pe Jésù lábàá rí tá a ti ṣẹ̀ sí ọ. Olúwa, dáríjì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa in any area we have sinned against the Lord. Ẹ pe Jésù dáadáa ní gbogbo ọ̀nà bá ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé kí Ọlọ́run kó dáríjì.
Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ó yẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. In any area that I have sinned against you, God, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì gbogbo ọ̀nà tá a bá ti ṣẹ̀ sí Ọlọ́run. Let's talk to God in any area we have sinned against Him. Gbogbo ọ̀nà tí mo ti dẹ́ṣẹ̀ sí, Olúwa dáríjì mí. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Call that name of Jesus. In any area that you have sinned against Him. Gbogbo ọ̀nà tá a bá ti ṣẹ̀ sí Ọlọ́run, ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Olúwa dárí àìṣedéédéé mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let the blood of Jesus wash away my sin. Ọlọ́run lanu gbàdúrà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ọ̀nà tí bá ti ṣẹ̀ sí ọ, ẹ ká sọ fún Ọlọ́run pé kí ẹni máa Ísírẹ́lì kó dáríjì wá. All our sin, all our sin, all our iniquity, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Mazakadoli maazakuta karabaye. Somebody pray to God. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run alààyè. Olúwa dárí àìṣedéédéé mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away my sin. Ọlọ́run lanu gbàdúrà kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó dàbí ìdíwọ́ níwájú mi, èyí tó dàbí ìdènà, that's hindrances as obstacle in your life. Tell the Lord that the blood of Jesus Christ to wash away those sins. Ẹ pe orúkọ Jésù. Whatever sin that's in my life, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà ní ayé mi, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let the blood of Jesus wash away your sin, your iniquity, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sins, all my iniquities, all my trespasses, all my transgression, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó lè mú ìjìyà tàbí ìdájọ́ wá fún ayé mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó dáríjì. Olúwa dárí àìṣedéédéé mi jì mí. Somebody pray, pray that prayer, the Holy Spirit of God to wash away your sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ kí Ọlọ́run, ọlá Ọlọ́run bú jáde, èyí tí ò ní fi ògo Ọlọ́run hàn, tí ò jẹ́ kó ògo Ọlọ́run tàn lórí ayé mi. All my sin, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi, gbogbo ẹ̀ṣẹ̀ tí mò ń jìyà rẹ̀. Somebody pray. Ohun tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa ń pinnu ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mò ń jìyà rẹ̀ ní orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ tó ta bá ayé mi, ẹ̀ṣẹ̀ ìran ni, ẹ̀ṣẹ̀ your sin of yourself, àìgbàgbọ́ tó ní, àìṣèfẹ́ rẹ tó ní, àtẹ̀lé ọ̀rọ̀ rẹ ní, àtẹríba. Let's pray that God of heaven to forgive those sins, that the blood of Jesus to wash us and cleanse us from that iniquity. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí kó sì gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ náà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí kó sì gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ náà. That the blood of Jesus wash me and remove those things in my life. Kó sì mú ẹ̀ṣẹ̀ náà kúrò ní ayé mi. Sọ mí di ẹni ọ̀tọ̀. Make me a new person. Olúwa sọ mí di ẹni ọ̀tun. Ẹ̀mí rẹ kó wọnú mi. Ọmọ náà lanu gbàdúrà. The Spirit of God to come upon us. Ẹ ká béèrè fún ẹ̀mí Ọlọ́run. Ask for the Spirit of God. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá sínú ọkàn mi láti sísìn lọ, sínú ayé mi láti sísìn lọ. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀mí Ọlọ́run máa bọ̀. The Spirit of truth. Ẹ̀mí òótọ́ máa bọ̀ nú ayé mi, máa bọ̀ nú ọ̀nà mi. Ó yá, wá gbé mi wọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Wá gbé ayé mi wọ̀. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà that the Spirit of God to come upon you. Kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba nú ayé wa. Kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba lórí iṣẹ́ wa. Kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba nú ọ̀nà wa. Kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba nú ilé wa. Kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba nú ìdáwọ́lé wa. Ẹ pe orúkọ Jésù. Ẹ béèrè fún ẹ̀mí Ọlọ́run yẹn. Ẹ̀mí Ọlọ́run ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wá jọba nú ayé mi. Wá jọba nú ọkàn mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí iṣẹ́ mi. Wá jọba, wá gbàkóso ayé mi. Tell the Spirit of God to begin to lead your life, to begin to direct your path. Somebody pray that the Spirit of God to come upon you, to begin to lead you, tó bẹ̀ sí darí ọkàn rẹ. Ẹ̀mí Ọlọ́run kó bẹ̀ sí darí ayé mi ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Somebody pray that the Spirit of God to come upon you. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá láàárọ̀ yìí, láàṣálẹ́ yìí. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù sínú ayé mi. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Wá gbé mi wọ̀, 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 wá gbé àwọn èèyàn yìí wọ̀.
Gbé wa wọ̀. Somebody pray. Gbé wa wọ̀, gbé ọkàn wa wọ̀. Somebody pray, talk to God that the Spirit of God to come to fill you, to come to fill your life. Ẹ̀mí Ọlọ́run alààyè, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀, wá kúnnú mi, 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 wá gbé mi wọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lateke rabatori amaku prada bazoto tori abagabo lesentori aba leprendo suko tori aba repoto kayaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbénú mi. Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀. Rọ̀ òjò ìbùkún rẹ lé mi lórí. Nínú àdúrà yìí ó jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ó dán kí ẹ̀mí Ọlọ́run yìí kó bà lé ayé rẹ, that the Spirit of God to come upon your life. Ó dán kí ẹ̀mí Ọlọ́run kó gbé ayé wa wọ̀. It's time for the Spirit of God to fill our mind, our heart in the name of Jesus. Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbénú mi. Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀. Rọ̀jò ìbùkún rẹ lé mi lórí, bàbá. Nínú àdúrà yìí ó jẹ́ kí n rí ọ kí n tó lọ. Gbàdúrà. Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbénú mi. Ó àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀. Rọ̀jò ìbùkún rẹ lé mi lórí. Nínú àdúrà yìí ó jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ó dàn kí Ọlọ́run kó farahàn ayé rẹ o. Ó dàn kí Jésù kó bú jáde lórí ọ̀rọ̀ rẹ ni. Kó nawọ́ agbára rẹ̀, kó nawọ́ ìṣẹ́gun, kó nawọ́ ògo jáde sórí ayé ọmọ gbogbo. Ó dàn kí Jésù kó dágbéra nínú ayé rẹ o. Kẹ́mi mímọ́ kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Kó lago kọjá, kó já gbogbo ìdè gbogbo sẹ́. Kọ́lá Ọlọ́run kó bú jáde nínú ayé rẹ o. Ah! Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbénú mi wá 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 wá. Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ̀ lé mi lórí. Nínú àdúrà yìí ó jẹ́ kí n rí ọ kí ó yá gbàdúrà sẹ́. Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbénú mi. Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ̀ lé wa lórí. Nínú àdúrà yìí ó jẹ́ ká rí ọ ká tó lọ. Sọ fún Jésù, nínú àdúrà yìí ó jẹ́ kí n rí ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Nínú àdúrà yìí ó jẹ́ kí n ó dàn kí Ọlọ́run kó farahàn. Mo ní nínú àdúrà yìí ó jẹ́ ká rí ọ. Ó yá, ó yá, ó yá. Nínú àdúrà yìí ó jẹ́ ká rí ọ ká tó. Ó yá, sọ̀kalẹ̀. Nínú àdúrà yìí ó jẹ́ ká rí ọ ká tó lọ. Ẹ pé orúkọ àkókò tó. Olúwa, jẹ́ n rí ọ nínú agbára rẹ. Jésù, nawọ́ agbára jáde. Sọ fún Jésù kó nawọ́ agbára jáde. Ó dàn kó Ọlọ́run kó bú jáde, kó fọlá rẹ̀ hàn láyé rẹ̀ sẹ́. Jésù, nawọ́ agbára. Nawọ́ agbára jáde, bàbá. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, bá ayé mi pàdé. Olúwa, bá àìní mi pàdé. Olúwa, bá ayé mi pàdé. Nínú àdúrà, ìsọra rẹ di mímọ̀ fún mi. You want to see God, you want the manifestation of God. You want the grace of God to manifest in your life. Lift your voice that God should manifest himself to you. Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ.
Ẹ̀mí máa jẹ́ rí ọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. You want to see God. You want to experience the power of God. You want to experience the glory of God. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ nú agbára. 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 Ọlọ́run lanu gbàdúrà. Olúwa jẹ́ rí ọ nú agbára. Olúwa jẹ́ rí ọ nú agbára. Olúwa jẹ́ rí ọ nú agbára. Makabaro sontoli bekeshekaba. Lakandele makamba yekayaba. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ rí ọ nú agbára. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Jẹ́ rí ọ nú agbára. Ẹ̀mí Ọlọ́run bú jáde. Jẹ́ rí ọ nú agbára. Ẹ̀mí Ọlọ́run náwó agbára. Somebody pray. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ wá. Wá gbé mi wọ̀. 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 Orúkọ Jésù. Kẹ́ni mọ Ísírẹ́lì kó wá gbé ọ wọ̀. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Kẹ́ni mọ Ísírẹ́lì kó wá gbé ayé rẹ wọ̀. Somebody pray that prayer. Makando yamakosoto yaba. Makondo yamakosoto li makayaba. Orúkọ Jésù. Lè prendo sukoto yabo. Orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì wá gbé mi wọ̀. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Pé kẹ́ni mọ Ísírẹ́lì gbé ayé rẹ wọ̀. Somebody pray that prayer. Ẹni mọ Ísírẹ́lì gbé ayé mi wọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Latelia makosoto yaba. Mato tekere basakaba. Matoya makaliama. Mesotolia makayabo. Orúkọ Jésù. Olúwa gbé ayé mi wọ̀. Ìlàpàrọ̀sotoliama. Orúkọ Jésù sẹ́. Gbé ayé mi wọ̀. Ikatayaba. Matelia makusekeyabo. Orúkọ Jésù. Gbé ayé mi wọ̀. Gbé ayé mi wọ̀. Ní katayaba. Masutokore makaparosotoyabo. Orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó gbé ọ wọ̀. Olúwa gbé mi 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 wọ̀. Orúkọ Jésù kó gbé ayé rẹ wọ̀ sẹ́. Orúkọ Jésù, gbé ayé mi wọ̀ sẹ́. Somebody pray. Kẹ́ni máa Ísírẹ́lì kó gbé ayé rẹ wọ̀. Somebody pray to God. Pé kẹ́ni máa Ísírẹ́lì kó gbé ilé rẹ wọ̀. Olúwa gbé àwọn èèyàn yìí wọ̀. Olúwa gbé wọn wọ̀. Olúwa gbé wọn wọ̀. Olúwa gbé wọn wọ̀. Olúwa gbé ilé wọn wọ̀. Olúwa gbé ayé wọn wọ̀. Olúwa gbé iṣẹ́ wọn wọ̀. Ní orúkọ Jésù, Olúwa gbé wọn wọ̀ sẹ́. Somebody pray that prayer. Pé kẹ́ni máa Ísírẹ́lì kó gbé ọ wọ̀. Kẹ́ni máa Ísírẹ́lì kó gbé ọ wọ̀. Ó yá, ó yá, ó yá. Olúwa gbé mi wọ̀. Dára dára sínú ayé àwọn èèyàn yìí. Fọwọ́ agbára hàn lórí ilé wọn. Somebody pray that Lord should fill you with power to break the yoke of delay, to break the yoke that been denying you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Olúwa bá mi ṣe tèmi. Dá sọ̀rọ̀ mi. Let there be divine intervention for your case today. I know that certain things you are believing. Olúwa bá mi ṣe tèmi. Let there be divine intervention concerning my life. Ẹ o ìfọwọ́kàn láti ọ̀run wá yóò ṣe lórí ọ̀rọ̀ ayé mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọmọlọ́run lanu gbàdúrà. Let there be divine intervention concerning my life. Ní orúkọ Jésù. Ó yẹ pé Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ ayé wa yẹn o. Ọ̀rọ̀ ayé ọmọ yẹn o. Ẹ pé ẹni tó lè ṣe nìyẹn. Ẹni tó lè ṣe nìyẹn. Makaile makasa tẹ́yàbọ̀. Makoto yabagaba. Ẹ pé orúkọ Jésù. Ẹni tó lè yanjú ẹ nìyẹn. Olúwa, there be divine intervention látọ̀run wá. Olúwa dá sọ̀rọ̀ mi. Olúwa gbè mí níjà. Ó yá, ó yá, ó yá. Ẹ pé orúkọ Jésù. Ẹ bèrè fún ìgbèjà ọ̀run. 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 Mòkó bàkú ṣàtà. Kedele màkúdà gàbàgàbà. Ẹ pé orúkọ Jésù sẹ́. Ẹ bèrè fún ìgbèjà ọ̀run. Pé kí ọ̀run dá sí ọ̀rọ̀ ayé mi yìí ni. Ọ̀rọ̀ ayé ọmọ mi yìí ni. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí ni. Ọ̀rọ̀ ilé mi yìí ni. Ọ̀rọ̀ ayé mi yìí ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Màmá ńlá ló gbàdúrà. Ọ̀rọ̀ ayé rẹ níṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Ó dá kí Ọlọ́run kó dá sí. Ó dá kí ògo kó bú jáde. Ẹ pe orúkọ Jésù. Ó dá kí ẹwọ Ọlọ́run kó fara. Olúwa dá sọ̀rọ̀ ayé mi. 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 Gbàdúrà sẹ́. Olúwa dá sọ̀rọ̀ ayé mi. Olúwa dá sọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa dá sọ̀rọ̀ ilé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá sọ̀rọ̀ ọmọ mi.
Ẹ kò gbúdọ̀ bá ọ dá, kò gbúdọ̀ dá ọ dá. Ẹ pò má dá mi dá bàbá, má dá mi dá mi lè ṣe, má dá mi dá mi lè mú kúrò. Ẹ pò orúkọ Jésù, má dá mi dá. Somebody pray. Ẹ pò the Lord that should not, the Lord should intervene. Let there be divine intervention concerning your life. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, má dá mi dá ọ̀rọ̀ ayé mi. Olúwa, dá sí fún mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ béèrè fún ìgbèjà ọ̀run ńlá. Ẹ béèrè fún ìdásí látọ̀run wá, ètí ń darí ayé ẹni padà fún ayé ẹni. Ẹ pe orúkọ, gbọ́dọ̀ dá ọ dá o. Ní orúkọ Jésù, Olúwa, dá sọ̀rọ̀ ayé mi. Ó yá, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi. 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 Olúwa, dá sọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, dá sọ̀rọ̀ ilé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi. Olúwa, dá sọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, dá sọ̀rọ̀ ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀nà là, ó dákọ́nà là o. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ sọ pé tí ò bá Sátánì wàá rí pé kí n tẹ́ fẹ́ ṣe yẹn á ti bọ́ sí o. Láìpẹ́, someone is working in ignorant. Ìgbà míì, àìmọ̀ nǹkan, àìmọ̀kan ó lè mú èèyàn láti máa ṣe nǹkan tó yẹ kó ṣe. I mean, if you are not doing the right thing that you are supposed to do, tí o bá gbé gbèsè tó yẹ kó gbé. Ṣùgbọ́n ìgbà míì, Sátánì ó máa ń jẹ́ olùdènà. Ẹ wo ọ̀tá ilé, ọ̀tá òde. Sátánì gangan, this major one, òun ló máa ń jẹ́ olùdènà nínú ayé èèyàn tí ò fẹ́ kí èèyàn débi tó yẹ kó dé. Ẹ porúkọ Jésù. Sátánì nínú ayé mi, pòórá lónìí. Wọ Sátánì, ọwọ́ Sátánì lórí iṣẹ́ mi, pòórá lónìí. Wọ ọwọ́ Sátánì lórí ayé àwọn ọmọ mi, ọwọ́ Sátánì lára mi, ọwọ́ Sátánì lórí iṣẹ́ mi. He has told, the word of God has been declared, "Touch not my anointed," that you have been anointed, you are the anointed of God. You are, ìwọ ní àmì òróró ẹni Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Ó ti sọ pé kó má sì fọwọ́ kàn ọ́. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ Sátánì lára mi jáde. Ọwọ́ àlejò lára mi jáde. Ọwọ́ àlejò lórí iṣẹ́ mi jáde. Ọwọ́ ẹni bínú ayé mi jáde. Ó yẹ, ó yẹ, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọwọ́ lórí gbogbo ọwọ́ tó lòdì lórí ayé mi jáde. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó bá sọ́dàdúà ni. Gbogbo ọwọ́ ogun jáde. Gbogbo ọwọ́ ìkà ènìyàn jáde. Gbogbo ọwọ́ tí ń fa ògo ayé mi sẹ́yìn jáde ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tó ń bá ògo ayé ọmọ mi bínú jáde. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun yẹn kó jáde o ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ gbèsè yẹn jáde. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ó dán kí ọwọ́ yẹn jáde o. Ó dán kí ọwọ́ yẹn kó sọ agbára nù. Ó dán kí ọwọ́ yẹn kó sọ agbára nù. Ó dán kí ọkọ ìkà ènìyàn kó sọ agbára nù. Ó dán kí ọwọ́ ìkà ènìyàn kó sọ agbára nù ní orúkọ Jésù. Ọmọ náà lanu gbàdúrà. Ó dán kí ọwọ́ Sátánì kó sọ agbára nù lórí ayé rẹ ni ní orúkọ Jésù. Ó yá, ó yá, màmá, lanu gbàdúrà. Ó dán kí Sátánì kó sọ agbára nù. Gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ àdènà ayé ẹni, ẹ pé orúkọ. Gbogbo ọwọ́ tí ń baṣẹ́ ẹni jẹ́, ẹ sọ agbára nù lórí ayé mi. Ẹ sọ agbára nù lórí ayé mi. Ẹ sọ agbára lórí ayé ọmọ mi. Níbo lẹ wà láàárọ̀ yìí? Orúkọ Jésù. Gbogbo ọwọ́ asọ̀nìdá aláìmọ̀ṣe ènìyàn, ẹ sọ agbára nù. Let that power lose its stronghold over your life, lose its power over you. Gbogbo agbára olùdènà, gbogbo agbára olùdènà lórí ayé mi, gbogbo agbára àfàsẹ́yìn, gbogbo ọwọ́ Sátánì jáde, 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 jáde. Somebody pray. Gbogbo ọwọ́ Sátánì lórí ayé mi. Somebody tell the Lord. Ọwọ́ Sátánì lórí ayé àwọn ọmọ mi. Ẹ bá gbàdúrà, sọ fún Ọlọ́run. Ọwọ́ Sátánì nínú ilé mi, ọwọ́ Sátánì nínú ayé àwọn ọmọ mi. Ọmọ Ọlọ́run lánàá, ò bá pe Jésù yẹn. Ọwọ́ kọ́wọ́ yẹn kó jáde o. Ọwọ́ kọ́wọ́ tó ń gbógun ti ìṣerere, ọwọ́ kọ́wọ́ tí ń gbógun ti ògo ní orúkọ Jésù, gbogbo tí ń gbógun ti ìrànlọ́wọ́ èyí tó fi rí lọ́wọ́ èèyàn ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń fa ayé mi sẹ́yìn jáde. Somebody pray. Let that hand be removed. Gbogbo ọwọ́ ìkà ènìyàn lórí ọ̀rọ̀ ayé mi sẹ́, gbogbo ọwọ́ ìkà ènìyàn nínú ilé mi sẹ́. Somebody pray. Ó dá kí Ọlọ́run já ọlọ́dà kí ọlá ọwọ́ ọlá Ọlọ́run kó di mímọ̀ nínú ayé rẹ ni. Eba kábàgàyàbà ekabaro sontoyabo lempranda kadayaba makobrado kapayagabo leprondo sikeyaba. Orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run jáde.
Ọwọ́ Ọlọ́run bú jáde. Ọwọ́ Ọlọ́run bú jáde. Ọwọ́ Ọlọ́run bú jáde. Ọwọ́ Olódùmarè bú jáde. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ Olódùmarè bú jáde lórí ilé mi ni. Ọwọ́ Olódùmarè bú jáde. Ọwọ́ ọ̀gá ògo bú jáde. Somebody pray. Gbogbo ọwọ́ ìkànnì jáde, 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 jáde ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń ba iṣẹ́ yẹn jẹ́, gbogbo ọwọ́ tí ń da iṣẹ́ yẹn rú ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń ba iṣẹ́ yẹn jẹ́, ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń sọ ọ́ dọ̀ láì mọ̀ ṣe ènìyàn, gbogbo ọwọ́ àìgàn, gbogbo ọwọ́ ogun, ẹ jáde. Gbogbo ọwọ́ abínú ẹni, ẹ jáde ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ má ṣe rere, jáde lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ yẹn kó jáde o lórí ọ̀rọ̀ ayé ọmọ yẹn ní orúkọ Jésù. Ọwọ́ yẹn jáde. Ọwọ́ ìkà jáde. Ọwọ́ tó ń bínú ògo yẹn jáde ní orúkọ Jésù. Ọwọ́ àtògòrì yẹn jáde ní orúkọ Jésù. Ọwọ́ ajínigbé yẹn jáde. Ọwọ́ asọ̀rẹ̀dòfún yẹn jáde o. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ yẹn kó jáde. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Ẹnìkan gbàdúrà yẹn. Ọwọ́ yẹn kó jáde. Ẹ sọ fún Jésù ní orúkọ Jésù. Ọwọ́ ìkà ènìyàn jáde, jáde lọ́wọ́lọ́wọ́, jáde lọ́wọ́lọ́wọ́, jáde lọ́wọ́lọ́wọ́, jáde lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Màkàtà yabagabo. Pe orúkọ Jésù. Ọwọ́ abínú ẹni jáde lórí ọ̀rọ̀ mi. Gbogbo ọwọ́ adánidúró, gbogbo ọwọ́ adánidúró ní orúkọ gbogbo ọtún sọ that hand. Tell the Lord mesika pato yabo. Somebody pray. Makada yababa leporo soto yabo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá, óyá, óyá. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Ayé mi, ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Sọ fún Jésù kó túnṣe lọ́wọ́lọ́wọ́. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Óyá, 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 óyá o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá, óyá bàbá. Ìwọ ló ní wá. Ọlọ́run mi. Óyá, sọ fún Jésù. Bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Ìwọ ló ní àwa, ẹlẹ́dàá mi. Bàbá, mo dé o. Kábíyèsí bàbá ńlá. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá, óyá, óyá o. Ìwọ ló ní wá. Ọlọ́run mi, bàbá mímọ́. Bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá, óyá, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ o. Jẹ́wọ́ agbára rẹ lórí ọmọ. Jẹ́wọ́ agbára nínú ayé àwọn èèyàn. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Ó yá, jẹ́wọ́ agbára rẹ. Kábíyèsí, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Mo ní kó pe Jésù kó jẹ́wọ́ agbára rẹ. Mo ní sọ fún Ọlọ́run kó jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́. Óyá, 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 Olúwo, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá. Jésù máa yìí máa sáré bàbá. Mo ní jẹ́wọ́ agbára rẹ nínú ayé àwọn èèyàn yìí. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára káyé lè mọ̀. Jẹ́wọ́ agbára kí gbogbo èèyàn lè rí. Jẹ́wọ́ agbára kí gbogbo èèyàn lè gbàgbọ́. Jẹ́wọ́ agbára, kábíyèsí Ọlọ́run ìyanu.
Jẹ́wọ́ agbára, óyá óyá, jẹ́wọ́ agbára. Kábíyèsí bàbá, jẹ́wọ́ agbára. Ó lè ṣe, jẹ́wọ́ agbára lórí ayé àwọn èèyàn yìí, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu, wá jẹ́ óyá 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 óyá. Ọlọ́run ìyanu àmàkò Ibrahim masirita, óyá óyá Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ẹ pọ orúkọ Jésù mi tẹ wà. Olúwa, náwó agbára ńlá. Olúwa, jẹ́wọ́ agbára rẹ sẹ́. Olúwa, náwó agbára ńlá. Olúwa, jẹ́wọ́ agbára rẹ sẹ́. Olúwa, náwó agbára ńlá. Olúwa, náwó agbára rẹ sẹ́. Bàkó bàkú ṣàkábàgàyàbà. Àwọn náà lanu gbàdúrà. Orúkọ Jésù sẹ́. Olúwa, náwó agbára ńlá. Olúwa, náwó agbára ńlá. Ọwọ́ agbára ńlá, Olúwa, nà jáde. Jẹ́wọ́ pé o ṣe tó lórí ọ̀rọ̀ mi. Ayé sọ pé kò sí ìrànlọ́wọ́ fún mi látọ̀dọ̀ rẹ sẹ́ o. Ogun ilé sọ pé ó ti o. Àwọn ìka yẹn sọ pé ó tì sẹ́. Ìgbà àtàkókò ló tì. Olúwa, náwó agbára jáde. Tell the Lord to show forth his power. Lift your voice and pray to God. The Lord God of heaven to show forth his power in your very situation. Olúwa, náwó agbára rẹ jáde lórí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi mà dọwọ́ rẹ. Ayé mi mà dọwọ́ rẹ. Ayé ọmọ mi dọwọ́ rẹ. Iṣẹ́ mi dọwọ́ rẹ. Ẹ pe orúkọ Jésù. Náwó agbára, náwó agbára, náwó agbára, náwó agbára, náwó agbára. Orúkọ Jésù yẹn. Náwó agbára. Olùgbàlà, náwó agbára. Sọ fún Jésù kọ́lọ́ kó náwó agbára jáde. Ẹ̀mọ́, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde. Ọwọ́ agbára ńlá èyí tí ń bá ogun wí. Ọwọ́ agbára ńlá èyí tí ń gbé ogun mì. Ọwọ́ agbára ńlá èyí tí ń lé ogun jáde. Ọwọ́ agbára ńlá èyí tí ń nawọ́ ìṣẹ́gun jáde. Nà jáde sórí ayé mi. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run èyí tí máa ń dá ìkólọ ayé ẹni padà fún ẹni. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run èyí tí máa ń dá ìkólọ ayé ẹni padà fún ẹni, ní orúkọ Jésù, kó nà jáde. Olúwa, nawọ́ agbára rẹ kí ìkólọ ayé mi kó padà wá. Olúwa, nawọ́ agbára rẹ kí ọ̀nà àbáyọ ayé mi kó là. Olúwa, nawọ́ agbára rẹ kí ayé mi náà kó rí ìwòsàn. Olúwa, nawọ́ agbára rẹ nípa orúkọ Jésù sẹ́. Kọ́lọ́run kó nawọ́ agbára rẹ. Olúwa, nà ọwọ́ agbára rẹ. Olúwa, nà ọwọ́ agbára. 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 Olúwa, nà. Ẹ pé orúkọ Jésù. Ohun táyé ti gbà sọnù láyé mi kó padà wá. Ohun tí ayé ti jí gbé nínú ayé mi, ògo ni, ìrànlọ́wọ́ ni, àṣeyọrí ni, kó padà wá. Náwó agbára kó dá ìkólọ padà. Somebody pray that prayer. Náwó agbára kó dá ìkólọ padà. Pé orúkọ Jésù. Olúwa, náwó agbára kó dá ìkólọ padà. Olúwa, náwó agbára kó dá ìkólọ padà. Olúwa, náwó agbára kó dá ìkólọ padà sínú ayé àwọn yẹn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Jésù, gbogbo tó dó síwájú ọ̀nà ayé mi ni kó bá mi ṣẹ́gun o. Gbogbo tó dó síwájú ọ̀nà ìṣerere mi, Olúwa, bá mi mú kúrò. Èèyàn ní, Sátánì ní, agbára ní, ohunkóhun tó dó síwájú ọ̀nà ayé mi, Olúwa, bá mi ṣe mọ́ṣẹ́. Jẹ́ n fi ṣàtẹ̀gùn bàbá. Olúwa, bá mi ṣe mọ́ṣẹ́. Olúwa mi, ohunkóhun tó bá dó sójú ọ̀nà ayé mi, tó dó sọ́nà that stands in your way, that say no to your life, ọ̀run kó fún ọ lágbára ti ṣe mọ́ṣẹ́. Ọlọ́run, ṣe mọ́ṣẹ́. Ìwọ ọ̀nà ayé mi là. Gbogbo tó bá dó síwájú ọ̀nà ayé mi, gbogbo tó dó síwájú ọ̀nà ayé àwọn ọmọ mi, ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ṣe mọ́ṣẹ́. Ọmọ náà lànà gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbàrà, gbogbo tó dó síwájú ọ̀nà ayé mi, ẹ máa ń ṣe mọ́ṣẹ́. Ẹ pe orúkọ Jésù, ṣe mọ́ṣẹ́. Ọmọ náà lànà ohunkóhun tó bá dó sọ́jú ọ̀nà ayé rẹ, ẹ pe orúkọ Jésù. Agbára jíǹde ṣe mọ́ṣẹ́ wọ. Agbára jíǹde ṣe mọ́ṣẹ́. Olúwa, bá ogun náà wí. Olúwa, bá agbára yẹn wí. Gbogbo tó bá dó sójú ọ̀nà ayé mi, gbogbo tó bá dó sójú ọ̀nà ayé àwọn ọmọ mi, ẹ má bá mi ṣe mọ́ṣẹ́.
Ẹ mọ́ ṣe mọ́ṣẹ́. Ẹ pé orúkọ Jésù, ṣe mọ́ṣẹ́. Làpàtó yánà yaba làkàtó ní makusakaba. Ẹ pé orúkọ Jésù. Ohunkóhun èyí tó fojú ọ̀nà ayé rẹ ṣe lé, ohunkóhun èyí tó fojú ọ̀nà ayé ọmọ rẹ ṣe lé, ẹ pé orúkọ Jésù. Ọ̀run palẹ̀ ẹ̀ mọ́, ọ̀run palẹ̀ ẹ̀ mọ́, ọ̀run palẹ̀ ẹ̀ mọ́, ọ̀run palẹ̀ ẹ̀ mọ́. Olúwa lé jáde, Olúwa lé jáde. Agbára yẹn, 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 gbogbo tó dó sójú ó dán kó ṣàṣeyọrí yẹn o. Ọdún yìí ò gbọdọ̀ tún bọ́ mọ́ ọ lọ́wọ́. Oṣù mẹ́rin ló kù bẹ́ẹ̀ yìí kò rabàṣá àtàyàbà mẹ́rin ló kù. Ní orúkọ Jésù, ó dán kó orí mú lọ́tẹ̀ yìí. Ní orúkọ Jésù, gbogbo ogun tó fa eré ògo ayé mi sẹ́yìn, Olúwa ṣe mọ́ṣẹ́ fún mi nínú oṣù. Bá mi ṣe mọ́ṣẹ́ nínú àdúrà ẹni kó bá mi parí ẹ̀. Tell the whatever thing that's in your way. Mo ní ọdún yìí ò gbọdọ̀ tó bọ́ mọ́ ọ lọ́wọ́. Mo ní ọdún yìí ò gbọdọ̀ tó bọ́. Oṣù yìí ò gbọdọ̀ tó sọnù. Àdúrà yìí ó dán kó gbà. Gbogbo tó dó síwájú ọ̀nà ayé mi. Somebody pray. Ohunkóhun tó dó sójú ọ̀nà fún àṣeyọrí mi, tó dó sójú ọ̀nà nínú ayé àwọn ọmọ mi sẹ́, gbogbo tó ń dóyọ̀ tó ń gba ògo ayé mi, that is robbing me of God's blessing, that is robbing me of God's glory, ẹ pọ orúkọ Jésù. Olúwa pa, Olúwa, Olúwa mú kúrò. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe mọ́ṣẹ́ bàbá, Olúwa ṣe mọ́ṣẹ́. Ẹ o, ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣe mọ́ṣẹ́. Tẹ́lẹ̀ ọ̀dọ̀ kíkó kúrò, ẹ ò kó kò nú ayé ẹ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣe mọ́ṣẹ́. Olúwa ṣe, Olúwa ṣe gbogbo tó dúró tó jẹ́ kí mi ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ ni ọmọ tòrò? Bẹ́ẹ̀ náà ni ọmọ táwọn míì sọ pé àwọn ò fẹ́ mọ́. Ìwọ wá di nǹkan ẹkún fún wọn, tó ń di nǹkan ẹkún tí yàn ń sunkún lórí. Ọmọ ajọ́ mi tí ìbímọ, ẹlòmíì sọ pé òun ò fẹ́ mọ́ mọ́, pé ọmọ kẹ ọlọ́mọdé àrí alóhùn ò fẹ́ mọ́ mọ́. Ìwọ wá ń sunkún lé. Síbẹ̀ náà ló wà lè tó bẹ́ẹ̀? Tàbí iṣẹ́ àbí ohunkóhun ẹ o, gbogbo tó dó sójú ọ̀nà yẹn ni kọ́lọ́run kó bì wò. Gbogbo tó fẹ́ kó gbádùn ọ, tó fẹ́ kó gbádùn ayé ẹ, Olúwa mú kúrò lójú ọ̀nà. Olúwa tẹ̀rí, Olúwa tẹ̀rí, àkókò tó. Olúwa tẹ̀rí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Jẹ́wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi, yóò wó, yóò wó. Odi Jẹ́ríkò nínú ayé mi yóò óyá, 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 yóò wó. Odi Jẹ́ríkò nínú ayé mi owó. Gbàdúrà. Yóò wó odi Jẹ́ríkò nínú ọ̀nà mi, owó. Óyá, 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 owó. Odi Jẹ́ríkò nínú, óyá pé Jésù bàbá. Owó odi Jẹ́ríkò nínú ayé mi, ó nà kówó, kówó. Odi Jẹ́ríkò nínú ayé mi, owó, kówó lulẹ̀, kówó lónìí. Odi Jẹ́ríkò nínú gbogbo ìdíwọ́, kówó. Odi ìdènà nínú ayé mi o, ogun àrọ́mọbí aláṣeyọrí, kówó. Odi Jẹ́ríkò ní, ó yá, gbàdúrà. Kówó odi Jẹ́ríkò, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, yìí mà sírí mà káàlì mà sà. Kówó odi Jẹ́ríkò nínú ayé, ó yá, kówó, kówó odi Jẹ́ríkò nínú ayé mi, owó. Ó yá, ó yá, owó. Ogun àṣetì, owó lórí iṣẹ́ rẹ̀, kówó lulẹ̀. Gbogbo ogun àrọ́mọbíṣẹ́, owó. Ogun ìdènà, gbogbo kó mọ́ gbèrú mọ́ lórí ayé rẹ̀ o. Ó yá, pé Jésù, owó. Ó yá, ó yá, owó. Owó lórúkọ Jésù, owó. Sọ fún Jésù, owó. Gbogbo agbára kágbára, owó lórúkọ Jésù. Ó dán kó orí tiẹ̀ ṣe ní ọdún yìí. Ọdún yìí ò gbúdọ̀ tún sọnù. Ọdún yìí ò gbúdọ̀ tún bọ́. Dán kó láṣeyọrí ohun tó fẹ́ yẹn. Bàbá kábà rúṣàtà. Ó dán kí gbogbo èkó lọ kó padà wá o.
Jésù. Ó yá, gbàdúrà, àdúrà ló gbà. Ó na kówó ní Jẹ́ríkò wó, ọmọ Ísírẹ́lì kọjá. Ó na kí Jẹ́ríkò ayé tiẹ̀ náà wó lórúkọ Jésù, kó wó lulẹ̀, kó má ṣe gbérí mọ́. Yìí ni àwọn kúrò wàgàbà gbogbo ohun tó fẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Gbogbo di àṣetì, gbogbo di àkúbọ̀, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo alágbára kágbára tó ṣe ìbàjẹ́ nú ayé rẹ o, ó na kọ́ńbẹ̀ sí jáde lọ́wọ́ báyìí. Ilé àmàkọ́ búradó kàpáyà o, gbogbo agbákágbá kó bẹ̀ sí sọ̀rọ̀ alábùradà kàpàtó kàbáyà. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Gbogbo èkúté ilé tí ń tẹ́rẹ̀ dànù, ilé àmàkúrà bàgàlà alámàtẹ́lẹ̀, ó yá, kọ́bẹ̀ sí wọ̀nyà, kọ́bẹ̀ sí jáde. Ó yá, ó yá. Odi Jẹ́ríkò, odi àkúbọ̀, lórúkọ Jésù, yóò wó. Odi Jẹ́ríkò nínú ayé mi wó. Ẹnìkan gbàdúrà. Gbogbo àwọn èèyàn tó máa ń pín retí ẹ mọ́wọ́, bá ṣe ń kọrin, ohun tí mò ń gbọ́ nìyẹn. Tó máa ń pín nǹkan wá pọ́n, á tó wá pín tiẹ̀ mọ́ tiẹ̀, tiẹ̀ mọ́ tiwọn. Gbogbo àwọn èèyàn tó máa gbalagbà tó máa ń pín retí ẹ mọ́ tàwọn, ohun tó yẹ kó kàn ọ́, ẹ kó ẹ filẹ̀ sí, ẹ mú tiẹ̀ wá. Lórúkọ Jésù, ogun yẹ kó ṣẹnu ayé ẹ. Àwọn alápàpín tó ń pín ayé ẹni mọ́wọ́, ohun tó yẹ kó jẹ́ tiẹ̀, ohun tó yẹ kó jẹ́ tọmọ ẹ, pé ẹ mú tiẹ̀ wá. Gbogbo ẹni tó máa ń gbárí sọ lọ́wọ́ rẹ, pé tiẹ̀ rí àánú, ẹ mú tiẹ̀ wá. Gbogbo èèyàn tí ń gbárí tiẹ̀ mọ́wọ́, tó fẹ́ kí tọwọ́ tiẹ̀ tẹ̀wọ̀n rere, agbára yẹn kó wó lulẹ̀, odi yẹn kó bì wó, odi yẹn kó bì wó. Ṣàmì dáadáa, odi yẹn kó bì wó, odi yẹn kó bì wó, agbára yẹn kó bàjẹ́, iṣẹ́ òkùnkùn yẹn kó dasán, iṣẹ́ òkùnkùn yẹn kó di asán. Let that power in the name of Jesus be destroyed, be put to shame. Power that is raw, olè, ẹ̀mí olè nìyẹn, ẹ̀mí olè tí máa ń dàyàn lórí, tó fẹ́ kiri ayé kan kókó kan ayé ẹni pé mú tiẹ̀ wá. Alápapinrin mọ́wọ́, èyí tí ń pín tán pé tiẹ̀ ní tẹni máa wọ́, ohun tó yẹ kó tọ́ sí ẹ pé mú tiẹ̀ wá. Yíríà wọn káyìí màsáyà, lórúkọ Jésù, agbára yẹn kó di asán. Ó yá, rírí ayé àti ayé tiẹ̀ gbà. Ṣàmì dáadáa. Ó yá, rírí ayé tiẹ̀ gbà. Receive your own blessing. Receive your own blessing. Receive your own blessing. Receive your own blessing. Receive your own goodness ní orúkọ Jésù. That Lord God Jehovah God to remember you. Ó ná kí Ọlọ́run kó rántí yín, Ọlọ́run Israẹli kó rántí ní orúkọ Jésù. Ọlọ́run Israẹli kó dáhùn. Let God answer and perfect your life. Let God answer and complete your life. Let God answer and favor you. Let God answer and do a new thing. K'Olúwa kó dáhùn, k'Olúwa kó dáhùn, k'Olúwa kó dáhùn. Ayi makaili Messiah. K'Olúwa kó dáhùn. Ili makuri mastrata. Olúwa kó dáhùn. Ili makuri mastrata. K'Olúwa kó dáhùn. Ili makupraka. Lórúkọ Jésù. Ẹni máa ń sọ ẹni kó dáhùn. Gbogbo ojú tí ń ṣọ́ ẹni, tí ń ṣọ́ rí ayé ẹni, lórúkọ Jésù. Ojúkójú ètí ń ṣọ́ ògo ayé láti lù pa. Ojúkójú that is monitoring your life, that is monitoring your step, lórúkọ Jésù, Ọlọ́run kó dojú tójú náà lórúkọ Jésù. Ìpàtẹ́yàbá. Receive the mercy of God. Receive the blessing of God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ Olúwa rèé fẹ́ nìkan o. Before the end of this month, the Lord will lift you up. Olúwa yóò fà ọ́ jáde. Before this month come, take note, the key word there is before the end of the month. So anything after, I think that, I mean, kò yẹ bóyá pé Ọlọ́run ló sọ̀rọ̀ nìyẹn. Hallelujah. Anything after, because if you say end of the month, yeah, so end of the month ló yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn máa mú Ọlọ́run gẹ́gẹ́ bí, you hold God by his word. Hallelujah. One thing that you have to do, align yourself with it, you believe it. Before the Olúwa yóò fà ọ́ jáde kí oṣù yìí tó parí o. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ní fún ọ. Before the end of this month, The Lord, you see that you come out of that situation of your life. Ọlọ́run á fa ẹ̀ jáde kó bẹ́ẹ̀. Àdúnnú mi mọ́ bí tó wá wà o. Ṣùgbọ́n kí oṣù èmi òun bẹ́ẹ̀, nǹkan tó tóbi ni, bẹ́ẹ̀ nǹkan tó kéré ni, I don't know what it is. Ṣùgbọ́n kí oṣù yìí tó parí, ọ̀run mú ọ jáde kó mẹ́. Ọ̀run fà ọ jáde. The Lord mi ká pàtóríàbà ngandariaba kateli mukusa rofalima kushakawo. Let that word come to you. Let your life receive that word. Jẹ́ kó ṣẹlẹ̀ sí ọ bẹ́ẹ̀. Jẹ́ kó ṣẹlẹ̀ gbogbo ibi tó wà tí ò tẹ́ lọ́rùn. Wherever you have find yourself in that situation of life, that you have find your life, ní àyíká àtàyídà rẹ, ní agbègbè rẹ, ní orúkọ Jésù, ọ̀run kó mú ọ jáde. Ọ̀run kó mú ọ jáde. Ọ̀rọ̀ yẹn kó tọ́ ayé ẹ wá. Let your life ní orúkọ, let that word come to pass in your life. Kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ ní orúkọ Jésù. Mo ní kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ ní orúkọ Jésù. Mo ní kí ọ̀rọ̀ náà kó wá sí ìmúṣẹ lórí ayé ọmọ rẹ. Ó yá, lọ rí ìyanu yẹn gbà. Receive that miracle. Ẹ lọ rí ìyanu yẹn gbà. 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 Ojú kò ti ọ̀tá. Let the enemy be put to shame in the name of Jesus. The Lord will lift you up. The Lord will lift you up in the name of Jesus. The Lord will heal you. You will come out of wheelchair. Bóyá wheelchair ayé ni, bóyá physical wheelchair ni. Lórúkọ Jésù, you will come out of wheelchair. Wàá kú òǹbẹ̀. Your life will come out of it. Your dream will come out of wheelchair. In the name of Jesus, you will exercise your freedom. You will get there quickly. Ní orúkọ Jésù, you will get there quickly. You will get there. And the name of Jehovah God be glorified. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. In Jesus' name, our Lord, we pray. Ask God for what you need. Ẹ bèrè ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tell the Lord what you need. Agbá Ọlọ́run, Ọlọ́run tí mo wá sọ ń pa ẹ̀fún yín láàárọ̀ yìí, ó lágbá, ó lóun lè ṣe. He told me ó lóun lè ṣe, ó lóun máa ń túyàn sílẹ̀. Tell him. God say he can do it. Ọlọ́run yẹn sọ pé òun lè ṣe. Ọlọ́run yẹn sọ pé òun lè lànà àbáyọ o. Ọlọ́run yẹn sọ pé he say he can open the doors. He can make a way. Ó náà lè lànà yẹn. Now tell him, ọba tó pé ohun tó lè ṣe, Ọlọ́run tí agbára ẹ̀ kárọ̀ ayé mi. Ọlọ́run tí agbára rẹ̀ kárọ̀ ayé ọmọ mi. Ẹ ò kò ṣòro fún un. Agbára Ọlọ́run tí ọ̀rọ̀ rẹ̀ kárọ̀ ayé mi. Bá mi ṣe lè fún mi. Ó ka ọ̀rọ̀ ẹ̀ ka. Ọlọ́run tí ọ̀rọ̀ rẹ̀ kárọ̀ ayé mi. Dìde fún ayé mi. Dìde fún ìrànlọ́wọ́ mi. Dìde fún ìṣẹ́gun mi. Jẹ́ kó rí fún àwọn èèyàn yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Dá wọn lóhùn kójú má ṣe tì wọ́n. Go in this blessing of God. Go in this blessing of God and back with a great testimony. It shall be well with you. In Jesus' name, our Lord, we pray. Amen, amen, amen. In Jesus' name. Can somebody shout a big hallelujah? Hallelujah. Father, I cover that water by the blood of Jesus. Mo yọ omi ẹ sí mọ́. Agbára jíǹde kó wọnú omi lọ, kó mú ìwòsàn wá, kó mú ìtúsílẹ̀ wá. Kẹ́ lọ ṣe rere o. Ojú ò ní tì yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. God bless you in the morning. Bye bye.